Ó bá tẹnu bọ̀rọ̀, ó ní wípé ilé àwọn dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi bí oyin. Ó ní daddy àwọn àti mummy àwọn jọ ń pawó papọ̀ ni, wọ́n ní wọ́n jọ ń ṣe papọ̀ ni. Ó ní àǹtí Ṣeun Abbey sọ pé ìyá àti bàbá àwọn, bí ìgbín bá fà, ìkara wọn àtẹ̀lé ni. Wọ́n ní àǹtí kan, ọmọ ọ̀dọ̀ àwọn ni, àǹtí Sùlíyá. Ó wá ọmọ ọ̀dọ̀ àwọn ni. So mummy àwọn ní pé òkè àwọn ò lè gba ọmọ ọ̀dọ̀, so láì má lọ sí school, láì má ṣe kan, so wọ́n ní káàtì ẹ̀ máa lọ sí public school. Ìgbà tó jáde secondary school, ó tó káàtì ẹ̀ lọ kọ́ṣẹ́ tailor. Ó ní àṣìlájà àwọn bá àǹtí yẹn ní àjọṣepọ̀. Ó lóun ò kéré, òun mọ̀, as in ìgbà tọ́rọ̀ di wàhálà, òun mọ̀. Daddy àwọn bá àǹtí yẹn ní àjọṣepọ̀ débi wípé àǹtí yẹn lóyún, àǹtí yẹn bímọ. Mummy àwọn tó wò pé well, no problem, kò sí wàhálà. Wọ́n bẹ mummy àwọn bàtà àǹtí yẹn lóyún, mummy àwọn náà máa lé dànù kíní kan. Wọ́n bẹ mummy àwọn, mummy àwọn filẹ̀, ó bímọ. Nígbà tó bímọ, mummy àwọn sọ pé àwọn ò lè jọ máa ṣe orogún o, àwọn ò lè jọ máa ṣe orogún o. Daddy àwọn ò dé bẹ́ẹ̀ mọ́, pé ẹni tó bá tiẹ̀ daddy àwọn jọ àròbẹ̀ á, àǹtí ẹ̀ ló fògùn fa daddy àwọn ni. Àṣé lágbà tá àǹtí ẹ̀ ti wà ló ti wà ní kékeré, bíi let me say bíi 13 years tó ti mú lọ́dọ̀ àwọn daddy àwọn tí ń abuse àǹtí yẹn títí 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 tó jẹ́ pé wọ́n tó dàgbà, mummy daddy àwọn tó fún lóyún, pé mummy àwọn ò tiẹ̀ expect ẹ̀. Wọ́n believe pé ah, mummy àwọn ti bí ọmọ tó ju àǹtí yẹn lọ. Wọ́n kò kúkú máa support àwọn ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀. Àwọn mummy àwọn máa lọ bí iṣẹ́, wọ́n ṣiṣẹ́. So wọ́n ní ṣọ́ọ̀bù oníkàwọn tó kó délé yẹn ni o. Yàtọ̀ àwọn kó débẹ̀ yẹn, àṣírí túpọ̀ lóyún, ta ló fún ẹ lóyún? Wọ́n wà lọ́wọ́ àbọ̀, wọ́n rí i pé daddy àwọn ló fún lóyún. Wọ́n ní wọ́n jà ọmọ tó ń bí òun lọmọ tí mo rí tó wá sí tó máa ń tó sí di odò yẹn, òun lọmọ yẹn. Wọ́n daddy àwọn ò tún wá fi mọ́ ń bẹ̀. Nígbà tí wọ́n sọ pé òkè o ò lè àlejò máa ṣòro ogún o, ò lè fi ọkọ mi o, kìíní kan o. Wọ́n ní òkè, wọ́n ní ó ṣàpẹ́ ó jẹ́ ó pẹ́ ó já. Àǹtí ẹ̀ mú bọ̀dá kan báyìí, wọ́n ní mẹkáníìkì ni wọ́n, wọ́n náà fẹ́ fẹ́. Wọ́n ní àṣedádì àwọn ló bá mẹkáníìkì yẹn plan kó sọ pé òun fẹ́ fẹ́ lady yẹn. Àṣedádì àwọn ló fẹ́ lọ fẹ́ àǹtí yẹn pamọ́ síbì kan. Wọ́n ní kí n máa gbọ́ o. Wọ́n ní mẹkáníìkì yẹn wá, ó lóun fẹ́ fẹ́. Mummy àwọn ló dúró gẹ́gẹ́ bí ìyá ìyàwó. Àwọn family gẹ́ gan, wọ́n ti like àwọn, wọn mọ̀ pé nǹkan báyẹn ń ṣẹlẹ̀, pé daddy àwọn ló fún lóyún àbí kankan. Wọ́n ṣe ní secret bẹ́ẹ̀ yẹn. Mummy àwọn ń tọ́ ọmọ yẹn pé bó ṣe wà yẹn, mummy àwọn ló tọ́ dàgbà, pé ọmọ yẹn ó já nínú ọyàn báyìí, mummy àwọn kò gbà, wọ́n tọ́ dàgbà ni. Wọ́n dárí dín daddy àwọn. Wọ́n ní bùdá yìí ṣáà wá, bùdá yìí nípa àwọn fẹ́ fẹ́ àǹtí Sùlíyá. Wọ́n ní wọ́n ṣáà ṣe gbogbo ẹ̀ pé wọ́n náà máa dáná wá. Wọ́n ní àwọn èèyàn wá, wọ́n wá dáná, wọ́n pa family Sùlíyá náà, wọ́n wá síbẹ̀, wọ́n ṣe kíní kan wá lọ. Wọ́n ní àṣìlájà àwọn ló fi àǹtí Sùlíyá pamọ́ sí ibi tó ń fẹ́ wọn sí. Wọ́n náà Sùlíyá máa wá sílé àwọn o, gẹ́gẹ́ bí òbí ẹbí nípò ti di ọmọ mummy àwọn. Mummy àwọn believe pé daddy àwọn ló jí ìtọ́ ọmọ yẹn. Wọ́n ní àǹtí ẹ̀ ṣáà lóyún, bọ́tà àǹtí ẹ̀ máa bímọ, ó bá jẹ́ pé operation àǹtí ẹ̀ fi wá lọ́fẹ́ fi bí ọmọ, operation àǹtí ẹ̀ fẹ́ fi bí ọmọ. Wọ́n nígbà tó ṣáàdí pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n dúró, ah, bàbá ọmọ ìgbà tó dúró wàhálà, bí ìyá ọmọ yẹn ṣe pè láti hospital yẹn pé òun ò ní gbà o, òun ò ní ṣe, kí ló ṣẹlẹ̀? Nígbà tí wọ́n máa padà sáàsọ̀rọ̀ sọ́bọ̀, daddy àwọn ló lóyún, daddy àwọn ló fẹ́ síbẹ̀. Wọ́n lédi yẹn kú pẹ̀lú oyún inú rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ṣáàdì wàhálà tó pé wọ́n arrest daddy àwọn. Wọ́n ṣáàdì mummy àwọn ṣáà dúró, wọ́n ṣáà dúró daddy àwọn pé irọ́ ni kéde kó ṣáà yanjú ọ̀rọ̀ yẹn. Nígbà tó yanjú ọ̀rọ̀ yẹn tán, daddy àwọn dé padà. Mummy àwọn ní ẹ̀ẹ́n, ó ga o, wọ́n ló fún lóyún. Daddy àwọn náà, wọ́n náà fún iṣẹ́ èṣù ní ọmọ yẹn. Àwọn promise ẹ̀ báwọn máa fẹ́ ẹ̀hún tó lè pọ́ láìka ọmọ yẹn. Wọ́n ní mummy àwọn ṣáà sọ oríṣiríṣi, daddy àwọn sọ oríṣiríṣi. Mummy bàbá sọ pé òkè, kò sí wàhálà, ó ṣáà ti ṣẹlẹ̀ báyìí, ọmọ yẹn ti kú nísìn. Ọmọ yẹn, àwọn family yẹn pé àwọn fẹ́ máa mú ọmọ yẹn lọ, tọrọ ọ̀rọ̀ padà lù sépò. Àwọn ní rárá, wọn lè mú lọ o. Wọn ṣàjà sí mummy àwọn ló ṣà ń tọ́jú ọmọ yẹn títí títí títí. Wọ́n ní daddy àwọn ò tún wá fi mọ́ ń bẹ̀ kó tó wá kàgbà kó tán kàn yìí ń bọ̀.